Àjàgbé. Ńgbà mo dẹ̀rọ Oṣòdì ń bí lòun dẹ́yìn mi, ó play tambourine, ó play ṣẹ̀kẹ̀rẹ̀, ẹnìkan náà dẹ̀ lẹ́nu tó bá play. Ẹ̀yìn mi ló wà tó fi di chairman. Gbàgùrà ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ wéré, èmi àtàwọn Kẹ́hìndé tó toró fẹ́ ṣe competition wéré. Agbáfẹ́ yẹn ìyẹn tá a pàdé bẹ́ẹ̀ ń lọ bí 13 number. Ṣẹ̀fí ò tiẹ̀ tí kò tí ì máa kọrin. Tẹ̀rẹ́ mi ò gbọ́ ní tiẹ̀ ìṣòpò gbọ́ sétí. Èrò pọ̀ o, kíṣínà tó.
Aláǹkéré.
Ìgbà lẹ ṣe record àkọ́kọ́?
Yìí ṣe record kan dì sí.
Ẹ́?
Ó yà yín lẹ́nu.
Àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.
Ọ̀kan pàtàkì lára àwọn àgbà onífújì nílùú Èkó, gbogbo Máfòlùkù Ọ̀ṣọ́dì ni Ọlọ́run fìdí wọn kalẹ̀ sí lọ́dún tó ti pẹ́ díẹ̀.
Àwádé o, ìbá Ọlọ́run ọba, ìbá tìní àdáṣe níhùn ní ìbá ọgbọ́dọ̀ òun ni. Bàbá sunkún àmáàrí ẹ̀wọ̀n mẹ́lẹ́ tó tọ́wọ́ àtàbọ̀dí o, májò fújì régè dọ̀dọ̀ olórin. Bí mo rí dọ́là, bí mo rí pound sterling, mo rò pé tí mo wí pórí mi kì í kọ́wó owó wẹ́wẹ́wẹ́ ṣòun ló lè fàjà mi. Ọ̀dọ́mọdé, ẹ máa sá tẹ̀lé mi, èrò gẹ̀rẹ́ nílé aládìsá o. Àgbàlagbà, ẹ máa sá tẹ̀lé mi o, èrò gẹ̀rẹ́ nílé aládìsá o. Láàrin ẹyẹ, láàrin ẹyẹ láti yàwó kó láàyò, nínú ẹranko kìnìún ṣe bẹ́ẹ̀ dádé, nínú ẹranko kìnìún ṣe bẹ́ẹ̀ dádé. Irúmọlẹ̀ ló sọ pé òun ò kọ̀rọ̀ ọ̀rọ̀ kan nífá onífá tán dáhùn nípé bó ti wù kóhun pẹ́ tó òun á jáde gbẹ̀yìn o.
Ààrẹ.
Kábíyèsí.
Ààrẹ.
Wahab Adisa.
Wahab Adisa.
Joskadi.
Ààrẹ kin Joskadi.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn ni Joskadi Fuji?
Bẹ́ẹ̀ni.
Olùkù.
Oṣòdì.
Ah. Ẹ̀yin náà sọ bá jàgbé bọ́ńbọ́ ìṣiṣẹ́ lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah. Kábíyèsí.
Ìbà Ọlọ́run, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Joskadi Fuji.
Bẹ́ẹ̀ni.
Kí ni bọ́ńbọ́ ìṣe lẹ́yìn nígbà tó wà láyé?
Ó play tambourine, ó play ṣẹ̀kẹ̀rẹ̀ nígbà tó wà láyé.
Ìyẹn Àjàgbé bọ́ńbọ́ ẹ̀.
Èmi nìkan náà dẹ̀ lẹ́ni tó bá play, kò play fẹ́ lómi mọ́ tó fi dolóògbé.
Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì tìyín náà?
Ah, ọ̀rọ̀ tó gùn díẹ̀ ni bàbá mi, torí pé àwọn tó bí mi gan wọ́n mú mi nímọ̀ wípé kò sẹ́ni tó ń kọrin nídìílé wa, mo fi dèrò Èkó yìí.
Láti wọlé ti dèrò Èkó?
Abẹ́òkúta ni. Ìkẹ́kùdán, ọmọ ayíjẹ gbòǹgbò àkàlà, ọmọ ẹni bá wa gbẹ́ ń bẹ̀ gan òní bá wa mú, ẹni tó bá wa mú ń bẹ̀ ló ń bá wa ṣojú ṣe bá ṣe gbẹ. Ọmọ kó dùn, obìnrin kọ̀ olóhùn ò lọlé mọ́nú tán bá ń jẹ́ nílé kó máa fi ránṣẹ́ sí i lóko. Gbàgùrà ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ wéré.
Gbàgùrà.
Èmi àtàwọn Kẹ́hìndé tó toró.
Ah, ọdún wo lẹ̀ ń sọ yẹn?
Ọ̀rọ̀ ọdún tí mò ń sọ yẹn, atẹ́gùn fẹ́ sí díẹ̀ sí torí mo dẹ́kọ̀ọ́ yìí as at 1976.
Ah. Ẹ dẹ́kun 76?
Yes, mo lè lọ kọ́ṣẹ́ ní Ìdí Òru lálákìjà.
Ẹ̀dùn kẹ́ ẹ tó dẹ́kọ̀, ẹ ti ń ṣe wéré lábẹ́òkúta.
Mo ti ń ṣe wéré, wọn fẹ́ jẹ́ kí n kọrin yẹn náà nù. Àyìnlá wà láyé yọ́tẹ́, Àyìnlá máa kú àárọ̀ ọjọ́ Monday. A wà nílé Bello Street ńbẹ̀ yẹn la wà láàárọ̀. Màmá kan nínú bí a ṣe máa ń wà nílé bẹ́ẹ̀ náà jáde wá náà ní, "À, ẹ kú délé o, Àyìnlá ṣaláìsí ńlá." Àyìnlá báwo? Bí mo ṣe bẹ̀rẹ̀ náà, kò ṣe pé mo déédéé bẹ̀rẹ̀ fúnra mi. Nígbà náà, àwọn àgbàlagbà kan wà ládùúgbò, bí àwọn tá à ń pè ní bọ̀dà bọ̀dà bọ̀dà, ẹ̀gbọ́n yẹn káṣí là ń pè é, ọmọ alágbàá ni. Wọ́n wá fẹ́ ṣe competition wéré, mo wá lọ bẹ̀. Àwa bíi mẹ́ta, mi rántí àwọn tó kùtà jọ lọ, àwa bíi mẹ́ta àbí méjì ṣàtàjọ, bíi mẹ́ta ọ̀ mẹ́rin tá a jọ lọ. So wọ́n ti bẹ̀rẹ̀, Wàsíù ọmọ ìyá àjẹ́ là ń pè ọmọ tó ń kọrin fún band yẹn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe program yẹn lọ́kàwà tó débẹ̀. Kò ṣe pé àwọlé o, wọ́n ta àti bàbá ní o, wọ́n wà nínú àti bàbá yẹn, wọ́n kọjú àti bàbá yẹn sínú class, wọ́n lò nínú class yẹn gangan fún ibi tí wọ́n jókòó sí, wọ́n organize kìíní yẹn sí. So wọ́n wà àti bàbá yẹn bá kẹ̀ káwọn èèyàn má lè máa rọ́ wọlé. So ẹ̀gbọ́n yẹn wọ biscuit ẹ̀ kí ló ń pe aṣọ yẹn ń gbà yẹn náà lọ́hùn, kò tó ń ṣe austerity o, kò ń ṣe wọ́n yàn sí o.
Àwọn aṣọ ọ̀gbá yẹn lẹ́ ń sọ yẹn.
Biscuit cloth náà ń pè. Wọ́n ya biscuit yẹn sí blue, green, Wọ́n yà sára ẹ̀, wọ́n wá fi rán mọ́là style fẹ́ gbọ́n yẹn, Wàsíù ọmọ ìyá jẹ ẹ̀. Àwọn Kẹ́hìndé tó toró yẹn, wọ́n sàtò bíi mẹ́ta. Mo rántí inú wọn, mo dárúkọ ń sìn yẹn, Kẹ́hìndé tó toró yẹn àti ẹ̀gbọ́n yẹn àti Wàsíù ọmọ ìyá jẹ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe program yẹn lọ. Àwa ń yọjú látara àti bàbá ni, kì í ṣe pé aláṣẹ̀sì láti wọlé. So ó sáà di pé ẹ̀gbọ́n yẹn kọrin, ohun ẹ̀ ń gbọ̀n ìyẹn, Wàsíù ọmọ ìyá jẹ́ yẹn. Ẹ̀gbọ́n tó wá organize kinní yẹn gangan gangan, tó jẹ́ bíi leader group tiwa, torí mi ṣẹ̀ṣẹ̀ lọ sí máa lọ wò wọ́n, kéèyàn máa lọ wò yàn kó kàn yọjú ńjọ́ kan kọ́kàn dé, kí mo wá ṣe kí ni, ah, mo ní interest sí nǹkan tẹ́ ń ṣe yìí. Wọ́n ṣe pè mí wọlé nìyẹn. Ṣùgbọ́n torí pé mi ò ti ń ṣe member tó ti pẹ́ pẹ̀lú wọn, invite mi wọlé fún show tán tí ń program wọlé yẹn. Ìyẹn ni irú aṣọ yẹn ò fi kàn mí. Wọ́n wà lẹ́yìn àti bàbá yẹn, mò ń yọjú wo inú ilé yẹn pẹ̀lú gbogbo àwọn invitees wọn. Ṣùgbọ́n ìgbẹ́gbọ̀n yẹn jáde wá, ó wá tọ̀ nìyẹn. Wọ́n ní, "Bàdá Káṣì, mo dẹ̀ lè bá yín gba kọ́ọ̀pù tán fẹ́ gbà yẹn o." Ó tún bẹ wẹ̀yìn wò mí bí tí mo jókòó, tí mo dúró sí lára àbí tí a bá yẹn pé, ìwọ tó ṣe practice tó ṣe kan ló fẹ́ wọlé gba kọ́ọ̀pù. Àwọn tó ń ṣe practice gan la ṣe ń wò pé yá orí báńdélé náà máa jẹ́ yìí. Wọ́n ní mo lè gbá wà láì. Aṣọ tí mo wọ̀ níjọ́ náà, biscuit cloth tẹ́gbọ́n yẹn wọ̀, ẹ̀wù yẹn náà bọ́ sí mi lọ́rùn yìí ní ṣòkòtò tó kò ráìm. Mo dẹ̀ wọ bàtà mọ́làkúrin àjò búùtù kan. Wọ́n yẹ gbé mi wọlé nìyẹn. Ẹ̀gbọ́n yẹn fà mí lọ́wọ́ wọlé ni. A ṣèkéré ńgbà tí mò ń sọ yìí náà. Ṣe ti máa pé yàtọ̀ sí yíyá tí mo wá padà wá sékòó.
Tí ó ti ń yé mi.
So mo yẹ wọlé nìyẹn. Ẹ̀gbọ́n yẹn dá mi jókòó sí ẹgbẹ́ kan láàrin àwọn èèyàn tó wà nínú ilé. Bàbá yẹn ṣe competition yẹn. Kẹ́hìndé yẹn dẹ̀ dẹ̀, ó gbó lẹ́nu, ó gbó ń tọ́, ó sọ̀rọ̀ ṣáò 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 ṣáò. Ẹ̀gbọ́n yẹn bá ní, "Wàá ṣé ò ní dójú tì wà báyìí kan tó ní ká gbìyànjú ẹ̀?" Bẹ́ẹ̀gbọ́n yẹn ṣe kọrin lákọ̀ọ́kọ́ tán báyìí, wọ́n kàn páàkì ẹ̀ bọ́ta ni. Wọ́n bá pè mí lọ́ta, wọ́n bá bọ́ṣọ sí mi lọ́rùn pé ó yá, ọmọ máa kú, ọmọ máa yẹ, àgbọ̀ ọmọ àkọlọ́ máa kú ewu kí n ká lọ. N bá wọlé nbí mo kéré dé, ọdún gbé mi kọ́rùn ni o. N kéré lọ́jọ́ orí ńgbà náà, kì í ṣe pé bóyá ọjọ́ orí ni mo kéré o. Ìgbà mi yọ̀nlẹ̀ ní star shop gbà yẹn, ẹnìkan bá gbé mi kọ́rùn, à ń pè ní Sámú etí lọ́dún náà lọ́hùn, ló máa ń runú ẹgbẹ́ tẹ̀lé wa tá a bá jí wéré lóru. Bá gbé mi kọ́rùn láti rí mi láàrin àwọn èrò tó wà nulẹ̀. Ẹ̀gbọ́n yẹn ní sọ̀rọ̀ wàhálà sọ́n tó ló fẹ́ sọ. Kábíyèsí rán mi létí ìsọyẹ kó pé iye mi padà bẹ́ẹ̀dì ẹ bá gbọ̀n yẹ iye ẹ máa ń sọ ni. Wọ́n máa dáhùn bàbá mi. Wọ́n náà tún máa wí, wọ́n tún máa wí, wọ́n lè ń wá mi kiri. Tẹ̀bárí mi ńkọ́, kí lẹ́yìn fẹ́ fi mi ṣe àkùn sínú lẹ́lẹ́dẹ̀ nkùn ìpàdé di ta ọba. Nípa ọ̀rọ̀ tá ń sọ sílẹ̀ yìí o, aláwòrán kó má fi kúyà wá o, àní kó má fi kúyà wá àti rà torí kíni, torí aláìgbọràn ọmọ àwádé lè ní o, gbogbo ẹ̀yin olórin yéé pa ẹkẹran. Aláwádé lè ní o, gbogbo ẹ̀yin olórin yéé pa ẹkẹran. Ẹ rántí ìgbà yìí là ó mọ gàbà bàdódèrè o, ẹ rántí ìgbà yìí là ó mọ gàtà bàdódèrè o. Orí bí orí àjò tí ẹnu wọ̀gán dàbí àjò tí igi. Àlórí yín gan dàbí àjò tí ẹnu wọ̀gán dàbí àjò tí igi. Bàbá mi, ọ̀rọ̀ pọ̀ nù òwe kéwú.
Ẹdún náà, Ẹ̀yin forin bú wọn ní abẹ́ kọ̀ọ̀kan?
Ní ìbú wọn, ọmọ ọkọrin generally.
Ẹ kí ni mí ní orí bí orí adé ti.
Nígbà ẹ ṣe pé àpàdé lérí ara wa ni. Kálukú dẹ̀ fẹ́ mú fáìsì tiẹ̀. Sọ ńgbà tá a kí ẹni tá a kì lọ kìbọ̀ yẹn yàgbá mi tí ìforíkìsì gbogbo nǹkan tí mo sọ yẹn. Mo sọ ẹ̀nà náà ń pè yẹn.
Ok, ẹ fẹ́ nà sọ.
Mo fẹ́ nà sọ. Èyí tá a pàdé yìí o, ẹ tó wá o.
Ẹ wo wá lórí yín dàbí orí.
Mo ní yéé pa ẹkẹran gbogbo ẹ̀yin yóò lórin. Ẹ gbọ́ nǹkan tí mo sọ yẹn?
Nà ń gbọ́.
Tá a ti pàdé yẹn o.
Ẹ ọ̀n rògo.
Ẹ lọ ń bí láti a máa àwọn máa gbáfẹ́ lọ. Ọ̀tẹ̀ àti orogún òwò Wọ́n so mọ́ra wọn ni.
Ó dáa, mo fẹ́ kẹ́.
Àyè sọ fóbìnrin tá a fẹ́ fẹ́ wípé ìta a fẹ́ sílé ò dá lójú ẹ̀. Torí orin tá a kọ kìtìlé a máa kọ́kọ́ òun náà, torí ìran ló ń jẹ ojú o.
Ìran ló ń jẹ ojú.
Ìran ló ń jẹ ojú. Ń tẹ́ ẹ bá wò ń bì báyìí, tẹ́ ẹ fi ṣẹ́jú, ẹ máa tún wò ìtọ́jú bẹ́ẹ̀ lọ bí. Mo gba kọ́ọ̀pù yẹn fún àwọn ẹ̀gbọ́n Gbàgùrà ni.
Gbàgùrà kan náà.
Níyànà ọjà àgbò gangan, tá a bá ti fẹ́ jẹ kúrò nílé ọlá lóko, ọba àtòjẹ Gbàgùrà yẹn, tá a fẹ́ yà sí ọ̀nà ilé Adélànwá báyìí, Adélànwá onígunnu, ọ̀nà ọjà àgbòrè.
Ṣé láti ìgbà yẹn lẹ ti wá bẹ̀rẹ̀ sí mú?
Láti ìgbà yẹn kọ́ o. Lẹ́yìn ìgbà yẹn la wá ṣe ìta lọ síta ọba gangan.
Ìta báwo?
Ìta ọba, ọba Alákégbádébọ̀. Ẹ ṣe àwọn pé ńgbà náà ni mowó wá, tó yẹ pé àwọn tó ń yùsì wá ń gbà yẹn ni àwọn kan náà ni báǹdì, àwọn náà ra rùkẹ̀rẹ̀, àwọn náà ra ṣẹ̀kẹ̀rẹ̀, náà ra ọgbẹ́ ilé wọn ló ń wà. Àwa ń wá níwà pé àkókò kì í ṣiṣẹ́ pé à ń lọ fẹ́ gbowó wálé.
Ká ṣàfẹ̀bùn wá wọn.
Àwọn sábà mọ̀ pé aláǹfààní àti kọ̀ọ̀gá àdẹ̀ tún mú ní iṣẹ́ ńgbà náà, torí kì í ṣe pé dáńkó ọmọ ẹgbẹ́ lẹ́yìn àwọn ẹ̀gbọ́n yìí náà ló ní gbogbo ọmọ ẹgbẹ́. Àwa sákàn ń súnmọ́ wọn bíi pé ká ṣeré lọ náà lágbàdì ara wọn. Wọ́n dẹ̀ gbé wa lọ, wọ́n ní wàá wọ́n fẹ́ ṣe competition ní Ìtàlákè o.
Ìtalákè Ẹ̀gbá.
Ìtàlákè Ẹ̀gbá.
Ọba wo ló wà lórí yìí mẹ́rin? Ṣé kò ń ṣe Lípẹ̀dé?
Lípẹ̀dé náà ni. Wọ́n bá ní à, mo ní kò sí practice tá a máa ń wá ṣe ń bí náà, ìjọ kẹtakẹta ni. Àbá bẹ̀rẹ̀ sí ní fún kìnìún yẹn follow up and lọ practice yẹn, but wọ́n mú mi ní òkùnkùn dùn torí pé mi kọ́ ni mẹ́ foundation Member wọn tó ń kọrin fún wọn tí wọ́n pè wọ́n fi gba kéèyàn kẹ́ àyànyanjú náà àbọ̀ṣẹ́ ń pè ní bọ́ bá débẹ̀.
member wọn.
So ẹlẹ́ẹ̀kejì táwọn á lọ ta Aláké yẹn, ẹ̀gbọ́n yẹn tó ní báńdì yẹn gan ti fi mí sọ́kàn, tó yẹ pé ó ti ń ṣe mí bí ọmọlúàbí. So bẹ́ẹ̀ dàgbẹ́ yẹn máa sin ẹranko, má jẹ́ kí oúnjẹ wọn. Àmọ́ ilé tí mo ti ń jáde wọ́ọ̀dù ẹ̀ wá ṣe wéré wọn àmọ́ ó akàndé pé wọ́n ti skul wá sọpọ́n rí mi bó lọmọ yìí máa ń lọ tí a dẹ̀ dé lásìkò skul náà ló máa dé ilé ẹ̀gbọ́n yẹn, mo dẹ̀ máa wà jíjẹ mímu ìrọ̀rùn. Àwọn tó bá jẹ́ pẹ́pẹ́pẹ́ tágbàlagbà fi ń tọ́jú ọmọdé, ó tún ṣe òun tún jọ́ ọmọ alágbàá. So ó ń ṣe àwọn nǹkan yẹn. Ìyá mi ṣìta kúnjọ kan nìyẹn pé ah, kí ni ká ti gbé à ń lọ ọ̀tá Aláké yẹn. The first day tí wọ́n mi máa rí mi pé ó rí èrò tó tẹ̀lé mi, wọ́n dẹ̀ ti ra léèsì sí mi lọ́rùn. Ọmọdé òkú mọ̀lẹ́ ọmọdé gbàgàrà gbàdúndú ló fi ń mojú èèyàn. Ìyá mi dúró títí títí bá jókòó wájú ilé báyìí lórí tí mo kọjá, tí mo múrò kẹrẹ dání, tí mo ń fi báyìí tó ń wà ọ géńdé Ọlọ́run lẹ́yìn mi pé ah, ẹgbẹ́ mo ti fa abẹ́ jẹun náà. Ngbọ̀dálẹ́ mo wọlé wá.
Ṣé gbafẹ́ yẹn lọ́jọ́ yẹn náà?
Agbáfẹ́ yẹn, Kẹ́hìndé yẹn ni mo mọ̀ díjú díjú díjú, but àwa tá a pàdé bẹ́ẹ̀ ń lọ bí 13 number.
Ẹ́n?
Ṣẹ̀fí ò tiẹ̀ tí kò tí ì máa kọrin torí mi ò gbọ́ ní tiẹ̀ ìṣòpò gbọ́ sétí. Ó lè jẹ́ ń pé Yorùbá mi ń yé yín, ó lè ti máa kọrin ní àdúgbò wọn, kò tí ì dìra wọ̀.
Ẹ ṣáà tún gbafẹ́ yẹn gbà yẹn.
Mo gbafẹ́ yẹn o. Bá mi wá gbafẹ́ yẹn, lẹ́gbọ́n yẹn wá mú mi tẹ̀lé mi délé wa láti mọ ẹyẹ tó ṣu mí. Wọ́n mi wá ní ìyànda ọmọ fún ẹ pé kó ọmọ mi máa kọrin o, kò sẹ́ni tó ń kọrin nínú ilé ìkòsọ nílùú bó ti wá rórin tó ti ń kọ́ ni òye mi. Ẹ bá mọ́mọ́ mi lọ, ẹ mọ́mọ́ mi wálé o. Ó ti ń di pé ẹ̀gbọ́n yẹn ní access sí àti máa wọlé wa wá Láti wá mú mi.
láti wá mú yín.
Wọ́n ti wá ń jẹ́ kó yẹ pé mo máa ń sá wá ni, ó wá ní kí n má sá wá mọ́.
Kẹ́kú ṣe gangan.
Kí n kú ṣe gangan. Ọ̀sán kan òru kan báyìí, sísá mi kan wálé láti Èkó bí báyìí, sísá mi ti ṣaláìsí sí ọmọ lágbájá, ọ máa mú Wahab lọ sí Èkó lénìí lénìí, ọ máa mú lẹ́kọ̀ọ́. Ọlántún là ń pe ẹ̀gbọ́n mi yẹn, ìyá tútù, ó ń ta aṣọ ní Òṣòdì mi báyìí, bàtà aṣọ kó ló ń tà ń gbà yẹn, ó ń ta bàtà ló ń tà ń gbà yẹn, kí sáà tà ló wá da láṣọ bá a ṣe di èrò Èkó nìyẹn. Pọtumọ́tò mo gbé dẹ́kọ̀ yìí, pọtumọ́tò ní.
Ẹ̀dọ́ màmá ò fẹ́ kẹ́ ẹ kọrin lọ́sẹ̀.
Ọ̀fẹ́ o.
Bọ́lá á mú yín.
Fáṣínà Street ni mo dé sí Ọlátẹ́jú number 3. Wọ́n wá lọ fà mí sí iṣẹ́ spray painter. Ẹ ṣe mọ̀ pé astagafuru lánàá láìgọ̀furu, Ọlọ́run nìkan aláforíjì ní ẹ̀wọ́ ló mọ ibi tí kálukú máa dé pẹ̀lú mọ́tò tó bá wọ̀.
A lè gbìyànjú pé wọ́n mọ́tò Òṣòdì, kí mọ́tò bá jẹ́ ńlá dípọ̀, kí yẹn bọ́lẹ̀ kó fẹsẹ̀ nù kó padà dóṣòdì. N tó fẹ́ kí n ṣe yẹn, nígbà tá a máa kókó fáṣínà yẹn, àkówá sí Bello Street Ládìpọ̀ lẹ́yìn ITT bẹ́ẹ̀. For so good, orí adé mi ìrántí orúkọ ẹ̀ gangan lẹ́yìn orí adé lóṣòdì ń bí. Bàbá ẹgbẹ́ wọn wà ní ITT rèé. Tẹ bá ti bọ́ọ̀lẹ̀ báyìí, máa yàwọ̀ àti máa lọ Bello báyìí. Bàbá ẹgbẹ́ wọn ṣe mẹkáníìkì, Alákejì Skilu, ó ń ṣe mẹkáníìkì ńbẹ̀. Àwọn orí adé wa ṣe practice lọ́dọ̀ ẹ̀ ńjọ́ kan, ìlú ló ń play lọ́wọ́ ni mo gbọ́ láti ilé wa. Bí mo ṣe wá bẹ́ẹ̀ nìyẹn, mo tún wá wòrán torí àrẹ́sẹ̀ pa mi ní ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n yẹn. Mo lọ́rẹ̀ẹ́ tó ń gbé department ẹ̀gbọ́n yẹn ń bẹ̀, wọ́n dẹ̀ jọ mọṣẹ́ ẹ̀gbọ́n yẹn yẹn. Mo wá wá, wọ́n ṣàṣe practice yẹn nílé bàbá ẹgbẹ́ wọn. Ó jẹ́ yìí ṣọ́ọ̀bù tiẹ̀ báyìí, ìjókòó tiwọn. Wọ́n máa ń wá, ó kéré jù, wọ́n á wá bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀. 76 tí mo dé yẹn náà, mo bẹ̀rẹ̀ iṣẹ́, kì í ṣe pé bóyá mo kọ́kọ́ waste time kan lé.
Ìgbà tẹ́ wá dé yẹn, àwọn ṣé ó ti di fújì báyìí?
Fimi Interior, the baba of imported furniture wey dey carry direct container to Nigeria, and our prices are cheaper than Lagos price. Chai!
Who no like better thing, make I see you. Who no like better thing, make I see.
Fimi Interior, àǹfààní ẹ̀dínwó ₦100,000 discount lórí àwọn furnitures wa, chairs, royal settings, contemporary dining and luxury bedding. Bákan náà, ₦200,000 discount lórí Turkish sofa. Èyí tẹ́ ẹ ti kọ́lé gidi tó dùn wò. Hurry up now to enjoy this period of discount to furnish your house and your edifice. Ẹ má dààmú lórí TV shelves mọ́. Imported TV shelves ti wà nílẹ̀ ní Fimi Interior. Kàn sí wọn lónìí fún àǹfààní discount yìí ládojúkọ Zenith Bank, Ìsàlẹ̀ Gbẹ̀yìn, Abẹ́òkúta, àti ní àdójúkọ Navy Secondary School, Oníkòkò, Adigbe Road, Abẹ́òkúta. Telephone 08062591058. Àǹfààní discount yìí ti bẹ̀rẹ̀ láti November 1st, 2025, yóò sì parí ní January 31st, 2026. Rí i dájú pé o jẹ nínú àǹfààní náà.
Ìgbà tẹ́ wá dé yẹn, àwọn ṣé ó ti di fújì báyìí àbí wéré náà ṣe?
Èdè fújì òwéré gangan là ń jẹ́, là ń kọ́ ńgbà yẹn o. Ńgbà mo wá bẹ̀rẹ̀ sí ní di pé mò ń tẹ̀lé bàbá kan wà nínú Òṣòdì ní ìbáyẹ̀, ẹ̀gbọ́n mọ́mì mi ní wọ́n pè lálàájì Olúfádé, máa ń wá sọ́dọ̀ wọn. So, mo yẹn ń wá sọ́dọ̀ wọn yẹn, tí a bá ń lọ láàárọ̀ láàárọ̀, abájí láàárọ̀ tó yẹ kí n ṣe kọ́kọ́ máa lọ ibiṣẹ́ yẹn, máa lọ bá sister mi yẹn pàtẹ ní Bọ́ládé. So tí n bá pàtẹ yẹn tán ni mo ṣẹ̀ máa lọ sí Mushin yẹn. Mo wá ń lọ́njọ́ kan sí Mushin yẹn gan, àlájì kan pàdé mi ni àwọn fẹ́ wọnú ọjà báyìí. Wọ́n ní àwa àbúrà gbọ́dọ̀ lọ lọ́la. Wọ́n ní mi tí lẹ́yìn pé tí n bá lọ ibiṣẹ́ sà, tí n bá dé, wọ́n ní ó lọ ibiṣẹ́ lọ́la, sọ fún ìyá yín, ó máa lọ bá mi bá woman kan ṣe ẹran níkẹjà, ẹlẹ́ran làwọn. Bí a dẹ̀ ṣe ń wá sọ́jà yẹn ni wọ́n á lọ bá ọmọ tí wọ́n tó jọ́kùnrin tó ń tẹran pẹ̀lú wọn nulẹ̀, máa jókòó tí wọ́n máa wo bá ṣe ń ṣe. Wọ́n bá ní kí n lọ ṣe ẹran yẹn. Kì í ṣe pé mo ti ṣèkan lójú wọn rí lẹ́yìn kankan rí pé mo ń wá sọ́jà o. N bá lọ ṣe ẹran yẹn, mo ṣe wọ́n yẹn ò regret pé mo wá bá wọn ṣe ẹran yẹn. Ó tún di another year, àwọn tún ní kí n tún lọ ṣe, mo tún lọ ṣe láwọn abagimẹ́yà ya ẹran ni. Kì í ṣe pé ẹran tí wọ́n ń ṣàárẹ̀ lọ́wọ́ ni mo ń lọ bá wọn ṣe tí máa pa àwọn wúdà ńlá náà máa ń rà tó yẹ pé ọrùn ẹ̀tàn máa ní kí n máa gbé lọ tó báyìí. Nígbà tó tìlù dáa, ó lè ta 1,000 láyé 20 20 naira. Ṣé ẹ mọ̀ bí 1,000 ṣe pọ̀ tó ń gbà náà? Ó sáà di pé àǹbẹ̀rẹ̀ àníyàn lọ. Lẹ́mi fúnra mi ṣe bẹ̀rẹ̀ sí ní lọ airport along the road, ẹlẹ́ran kan wà ń bẹ̀, Alhaji Jẹ́lì ẹsẹ̀ náà pè ẹsẹ̀, Alhaji ẹsẹ̀, Alhaji ẹsẹ̀ Jẹ́lì gangan lórúkọ ẹ̀, lápá bàbá lẹ́gbẹ̀ẹ́ báǹkì láti yà sí kìsìnkè yẹn ní odò ẹran yẹn wà lára air force ń bẹ̀. So èmi àtàwọn ọ̀rẹ́ mi tá a pàdé ń bẹ̀, ó di pé mo fi influence àwọn yẹn lọ síbẹ̀ déédéé. Ìkan wá wà nù wa tó jẹ́ ọ̀rẹ́ nínú àwọn ọ̀rẹ́, tó jẹ́ ọ̀rẹ́ nínú àwọn ọ̀rẹ́ wọn lódò ń bẹ̀. Ibodò yẹn náà láti mọ́ra. Wàsíù yanyan là ń pè, Wàsíù Àṣàmú. Òun ti kó band jọ already, òun pre practice ní iwájú Mákindé police station. Ẹ bá fẹ́ yà Sàmúsà báyìí, the first building tó wà lọ́wọ́ sí yẹn ló sì ń ṣe practice. Attender kan wà níbẹ̀ gbà yẹn, wọn tí fence Mákindé fence kẹ. Wọ́n ṣe ẹ̀kọ́ gan ni, torí bàbá ìyàwó mi ló fún wọn ní, ló fáwọn tó kọ́, ló fún wọn má ilẹ̀ Mákindé yẹn. So ó sì wà títí tí kò sí fence kankan tó kọ́fà ẹ̀. Wọ́n dẹ̀ ti lẹ́nu tó ń kọrin fáwọn náà pẹ̀lú Ọ̀rẹ́ mi yẹn, wọ́n jẹ́ ènìyàn méjì tó ń kọrin nínú band yẹn. Èmi bá ṣeré lọ pẹ̀lú àwọn ara wa ẹlẹ́ran ẹgbẹ́ wa náà ní àjọ ń tẹ̀léra wa. Wọ́n gbé mi dáàrin wọn, wọ́n ti ń kọrin wọn lọ, ń kọrin wọn lọ. Ẹ̀gbọ́n yẹn kan dáhùn pé ẹ tiẹ̀ ní sùúrù, ẹ jẹ́ kí wébẹ̀ náà àgbékọ́pá náà ń pè mí gbà náà, àgbékọ́pá, àgbékọ́pá, ẹ jẹ́ kó fún wa lónìí. Mo bá kọrin, báwọn ṣe gbà káwọn méjì tó ti ń kọrin tẹ́lẹ̀ kan kọrin mọ́nú band nìyẹn. Ló bá di pé kan lọ kó àwọn ará ẹ̀ wá níjọ́ mi ni, kì í ṣẹjọ́ yẹn o. Lọ káwọn ará ẹ̀ wá, ló bá dìjà yánmọ́yánmọ́. Sẹ̀míù Àlàní la ń pe bọ́ yẹn. Ṣe àpéǹbọ̀ ti dìjà, kálukú máa fọ́n ká ni. Bó máa dìjà kejì, àwà lódò, wọ́n pẹ̀ràn lọ́wọ́ báyìí, ẹran tó pa, okùn bá túmọ̀ lẹ́sẹ̀, lẹ́ran bá ń dè. Everybody látòrí odò pápápápápápá. Máa nǹkan bọ̀, òun ṣe ó ṣá, wọ́n ti gbé apá ẹran yẹn dìde dúró báyìí, ó ń yọ sẹ́ẹ̀sẹ́, à ń pè ní rose lọ́pọ̀ lẹ́yìn ẹran báyìí ló ń yọ lọ́wọ́ ní kíní yẹn ṣẹlẹ̀. Àdá tán ti gé orí ẹ̀ báyìí tó mú dání, bó ṣe ń ṣàǹfààní yẹn ló ṣe ń sáré bọ̀. Èmi ti sá déwájú, so kí n wẹ̀yìn, orí àdá yẹn tó mú dání bó ṣe ń sáré yẹn lọ, ọrùn yóò bá sí gún mi báyìí, ó yẹ gún mi bẹ́ẹ̀ nìyẹn. Ìjọba pa yẹn, bóyá gún mi bẹ́ẹ̀ yẹn nìyẹn pa. Mo dẹ̀ wọ singlet alápá kékeré white báyìí, bá mẹ́rẹ́ orí General Hospital. Wọ́n ti rán tán kí gbogbo àwọn tí tẹ̀lé mi kán tó bá mi lọ hospital. Ìgbà náà ìlú dáa, kì í ṣe pọ́n ní ìsọkọ́bọ̀. Mo wọlé straight, doctor dá mi lóhùn, wọ́n ti bá mi rán. Mo bọ́ta, mo lọ, kì í ṣe pọ́n ní gbòògùn, wọn fún mi lábẹ́rẹ́. Mo jáde, mo sọdá sí odò padà. Àjókòó ńjọ́ kejì báyìí lọ́sàn-án, à ń jẹun lọ́wọ́ ní ọpọlọ ẹran náà ṣáwálé ńjọ́ náà là ń jẹ lọ́wọ́. Àwọn tó dúró tán kí wa lẹ́nu ọ̀nà, àmọ̀ pé CID ni wọ́n. Wọ́n ṣe kí wa pé ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Àwọn lórí ọba làwọn bá wa ká máa jẹun wa. Bá ń jẹun lọ, àjẹun tán ni wọ́n yọ ID card hàn wá. Àwọn tó ti bọ́ta tán lọ sanwó, àwọn náà escape. Gbogbo àwọn tá a ṣe wà nílé, wọ́n rí wa kó dé station. Ó di pé adé station, wọ́n sá kọ wọ́n tẹ́lẹ̀ sí gbogbo àwọn tá wọ́n kọ sójú bọ́ọ̀dù, gbogbo àwọn tán rí mú. Bí ó máa di ijọ́ kejì, wọ́n bá ní ta ló kọrin nínú wa? Ó kẹ́ni fẹ́ jẹ́wọ́ pé òun ló ń kọrin. Ètò òṣìkejì tèmi tá a jọ ń kóra wa sáìdì kan yẹn, ìyẹn ò wá síbi tí a ti jẹun yìí, kò tí ì délé, ṣì wà lọ́jà. Ẹ̀mọ́ dẹ̀ gbé mọ́tò wà ní àṣẹ ọlọ́pàá kí gbogbo abọ́ mọ́tò, wọ́n fẹsẹ̀ rìn wá tẹ̀sán, wọ́n gbà wá lọ gẹ́gẹ́ bí ẹni tó wá mú ṣáà mọ́ gbọ́n múyàn sí nǹkan kan gbà náà. Abádé tẹ̀sán, àbá ní ẹni tá a bá jà, wọ́n kọ́kọ́ gbogbo àwọn wọ́n lé mi ò bá ẹnìkan kan jà kí kan pé ayé pé àpá wà lára mi, ara mi ò yá kọ́ báyìí báyìí ló ṣe, ó ti kú o. Ọ̀rọ̀ olókù okú yẹn tí mo gbọ́, ṣé ń dáhùn ìyá yìí ní ìbáṣe kọ́ ló wá fẹ́ padà bú mi lọ́wọ́ yìí.
Ibi tẹ́ ti ń kọrin lẹ́ni yẹn kú sí.
Kò kú, ọlọ́jẹ́ ọlọ́pàá àwọn fiṣẹ́ tí wọ́n kún ni. Wọ́n bá mú mi lọ sí hospital ibi tí ẹni yẹn wà láwọn adébẹ̀rẹ̀ àrí lórí bẹ́ẹ̀dì nìyẹn náà ti wé bandage, nǹkan kan ò dẹ̀ ṣe lórí o láti fi gba owó ní ọwọ́ wa. Láti bẹ̀rẹ̀ sí pé ó ṣe di pé mo dúró nílé tiwa ní gbẹ̀yìn àdúnlé bàbá tí mo sọ pé ẹ̀gbọ́n mọ́ mi yẹn, mo dúró ń bẹ̀.
Gbẹ̀yàndùn Street.
Gbẹ̀yìn Adùn Street látó fèsì Adékọ̀yà. Ibẹ̀ mo ti kọ́kọ́ kó band mi jọ náà, ọmọ ẹlẹ́ran tó ń tẹ̀lé mi yẹn náà mo kọ́kọ́ kó jọ.
Ìgbà tẹ́ dóṣòdì yẹn, ó ti di fújì àbí?
Ó ti di fújì.
Àwọn wo ló wá tún kọ fújì lóṣòdì lásìkò yẹn tẹ́ ń gbọ́?
Lukman Ajao.
Lukman Ajao.
Bí mo sọ fún yín pé mo kọ́ṣẹ́ Mushin. Owó bí mo yẹ kọ́ṣẹ́ Mushin, àwọn Fàtáàdì o, Mọ̀súrù Àkàndé.
Sùúrù Àkàndé.
Tó wà lọ́lọ́ Ṣògo. Múrí Karis.
Múrí Karis.
Èrò pọ̀ o. Kíṣínà tó ó ti ń kọrin gbà yẹn, ṣùgbọ́n òun náà ti dìràwọ̀.
So, Òṣòdì lẹ ti kó band yín jọ ṣá?
Òṣòdì mo ti kọjọ.
Ọdún wo nìyẹn?
Ara ní etí ni o.
80. Báwo ni Bọ́ńbọ́ì ṣe dẹ́yìn yín?
Ńgbà mo dẹ̀rọ Òṣòdì ń bí lòun dẹ́yìn mi.
Àjàgbé Bọ́ńbọ́ì.
Bọ̀m̀bọ́ì Àjàgbé kò tí ì di iṣẹ́ máa o. Àǹbẹ̀lẹ̀ òun lòun náà wà ní gbogbo ìgbà yẹn. Ẹ̀yìn mi ló wà tó fi di iṣẹ́ máa, torí iṣẹ́ tó mi káàkiri tá a jọ ń káàkiri ẹ̀ lòun ti ríṣẹ́ tó fi padà di iṣẹ́ máa.
Gbogbo àwọn tó ń jọ àjọ wà náà, gbogbo wa jájọ wà ní, kò sẹ́ni tó jájòjì láàrin wa.
Bó la ààrẹ tí yín ti wá?
Àwọn ààrẹ Wahab Àdìsá Amúlùdùn lèmi, mo tún jẹ́ akéwìjẹ Ọ̀fọ̀ Ẹdẹ abẹ́ Country Club.
Akéwìjẹ. Iṣẹ́ fújì ń gbà yẹn, báwo lẹ ṣe wá ń tẹ̀síwájú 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 títí dòní?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ọmọ tá a kó jẹ, Ọlọ́run ò fi ìbínú ẹ̀ tú wa ká. A dẹ̀ ń dúpẹ́ gbọ́ tí kálukú wọn gbé ṣe. A tún dúpẹ́ pé àwa láyé lénìí la ṣe ń láǹfààní àti sọ ìta ń sọ yìí. Ṣùgbọ́n ní èèyàn lè rìn kórí mami òun lọ̀rọ̀ ṣẹ́, ọ̀rọ̀ ṣẹ́ ó dàbí ayé náà ni, ó dàbí ayé tá a wà nú ẹ̀yìn. Ìjọ téèyàn bá dáyé kọ́ ló máa sọ ohun tójú ẹ̀ rí. Nígbà bá ń dàgbà, òye á máa yé.
Ìgbà wo lẹ ṣe rẹ́kọ̀dù àkọ́kọ́?
Mi ì ṣe rẹ́kọ̀dù kan dì sí.
Ẹ́?
Ó yà yín lẹ́nu.
Kò sórin ni?
Ah, orin kúnlẹ̀ pitipiti.
Kí ló wá dé tẹ́ ẹ̀ ṣe rẹ́kọ̀dù?
Ẹ̀wọ̀n Aláàánú tó pọ̀ lẹ́yìn wa náà ni. Orí ọ̀fẹ́ lárí gbà táwa náà fi lè da yìí. Kájàgbé náà tó di iṣẹ́ àmọ́ kì í ṣe pé oníṣẹ́ kan pàtó tóun náà ṣe tá a fi ń tẹ̀léra wa ń gbà yẹn. Ọlọ́run ló ṣe ń bọ̀ lòun náà wá ń gbà náà.
Ẹ̀ ń gbà tọ́lọ́run wá dé.
Ẹ bàbá mi, ẹ wọn bí mi lé ẹ, inú ẹ ń dùn, mo ti dàgbà kí n nífẹ̀ẹ́ náà ni. Ọkàn nífẹ̀ẹ́ wà. Obìnrin tá a gbélé tó ń bímọ fún ni, ó lè má fẹ́ràn ẹni o. Bẹ́ẹ̀ kò dẹ̀ bẹ́ẹ̀ lọ́n kákú. Torí abẹ́ ẹ̀sìn mi jíjẹ mú mú ẹ̀, abẹ́ wa ló ṣì wà. Níjọ́ tó olú ẹ̀ bá lulẹ̀ tó bá kú, lóbìnrin máa sọ ibi tó lùpọ̀ ẹ̀ ti dá sí. Gbẹ̀yìn ni ó mọ̀ pé òkú gbẹ̀. Ah, nígbà ayé ẹ̀, ah, ìyá kìíní yìí ò gbọ́dọ̀ jẹ mí. Àwọn tó lọ ń fa táwa rò pé Ọlọ́run rán sí wa tán lè ṣe, bóyá kò ságbára ńgbà náà ni.
Àwọn ìrírí wo lẹ ní ìdíṣẹ́ fújì tó jẹ́ má ní gbàgbé fún yín títí dòní?
Ikán wọn wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ bá mi.
Èwo nìyẹn?
Kò sáṣọ tó ṣe é lù bí òfin. Béèyàn bá lu àrán bẹ́ẹ̀, á dà kìsà ni. Ṣàdédé ni mo jí láàárọ̀ ọjọ́ iléyá. Wo ni Jonathan yọ subsidy tó fi dá padà. Ọdún kẹwàá sígbà yẹn ni mo sick. Mo kàn déédéé gbóhùn létí mi ó tán. Kí n kàn jókòó báyìí kankan kí bí mo ṣe rí yín lénìí tẹ́ ẹ wá bá mi, tó bá jẹ́rú àsìkò yẹn tún ni ẹ á ti jọ sọ̀rọ̀ mọ́rámọ́rá lórí fóònù, ẹ lè dúró, ẹ lè rí mi sójú lé mi ní yọjú sí mo dẹ̀ lè wá ní.
Kí ló dé?
Yá bẹ́yàn dúró ń bẹ àbáwọn tó jókòó tán mọ́ra wa dáadáa, ìtàn bá jókòó tán sọ̀rọ̀, ọ̀tọ̀ ni tí màá máa gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀tọ̀ ni tẹ́ máa máa gbọ́.
Bàbá mi, iṣẹ́ wo ni òlògùn ná, ó jura wọn lọ ni. Ẹ ọ̀pọ̀kùnrin tó gbóbìnrin sílé tó ń bímọ fún kò mọ̀ pé fáwọn Ọlọ́run lòún kó.
Lọ́nà wo?
Ìbáwọn ẹnìkan ló gbé tiẹ̀ sílé tí òye tí ò pa.
Aláǹgẹ̀rẹ̀.
Ká tó dáyé àlàyé ń ṣayé àtúndé bẹ́ẹ̀ tó a tún bá wọn ṣe. Ìgbà yóò ń ká lè lò mọ́ tọ́lá ní tábàkù níbẹ̀ o. Aláyé àṣàyè òwe bẹ́ẹ̀. Tọ́lá ní mi jósìkà mi ẹni tó bá mọ̀ núrò ló mọ̀ pẹ́ dá. Jọmí jọ mi lẹ́yà ṣàǹkè yìí tí ó jọ mí olóhùn mi mọ́ tọ́lá ní ẹnìkan ló lè ní ẹnìkan ní ó sì tún lọ́la. Ọmọ tá a bá fún lọ́yàn ló ń wojú òbí ẹ̀ ààrẹ orin. Ọmọ tá a bá fún lọ́yàn ló ń wojú òbí ẹ̀ o. Ọmọ tá a bá fún lọ́yàn ló ń gbójú sókè. Ọmọ má pa mí má pa mí ó wúlò fún màmá ni. Ọmọ má pa mí ó wúlò fún bàbá ni. Torígi tó ti jó kì í wúlò lẹ́ẹ̀dẹ́ o. Ẹ ṣe wéré ká máa bọ́ ọkọ̀ yìí lọ. Ẹ ṣe wéré o ká máa bọ́ ọkọ̀ yìí lọ. Ọkọ̀ òkè la máa bá rìn yé òdìlé agúnbàjẹ́ ẹ̀ṣẹ̀ mọ́ o. Àti mọ̀ pagúnbàjẹ́ òlódò ẹnu lódò wọn. Agúnbàjẹ́ òlódò ẹnu lódò wọn. Mọ́tọ́lá ní ọ̀lóyin lóhùn. Ìgbín ò láàlá o. Ìgbín ò láàlá àmọ́ olómi nínú.
Ìgbín ò láàlá o, ààrẹ, ìgbín ò láàlá. Àdìsá dé, ìgbín ò láàlá, àmọ́ lómi nínú. Bá ṣe ń jí lówùrọ̀ lójoojúmọ́ lápọ̀ lọ́wọ́n bọ́ba tó lè ní tó lọ́la, tá sì tún ní túmọ̀rò tá a bá tún jí. Tó bá ní ají ní Àdìsá mi wébẹ̀ tó ń jẹ́ Tọ́lá ní. Má sọ wá dápẹrẹ tí ò ní rúnú gbomi sí. Lójú ẹni tó dẹ̀ ń fẹ́ràn ẹni, má jẹ́ ká pàdé, má jẹ́ ká padà wá dẹni ẹ̀yìn o. Iwájú lójúgun gbé o, ẹni tí ẹ bá kọ̀ sẹ́yìn ó ti ní tó dé. Ẹrù tó bá pọ̀ jórí lọ o, ó di dandan ká pa aláàrù bíi méjì mẹ́ta kó wá bá wa rù, ká tó rẹ̀rù gbé sókè débi à ń lọ. Ẹ mọ̀ wípé tán o, òun ló máa ń bórin, orin ló bí tàn. Ìgbà tá a ti ìdáyé náà ti ń sorúkọ ọmọ, wọ́n sọ Látìfù sálàtífà, wọ́n sọ Mọ́ṣúdì sọ wàhábí o. Àwọn kan ló ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí o, òun àdáyé bá là pẹ̀tàn o. Ṣé ká tó dáyé kọ́lá láyé tí ń ṣàyé? Ìgbà tá a tún débẹ̀ la tún bá wọn ṣe. Ọ̀rọ̀ tá a bá nílẹ̀ là ń sọ dorin, kọ́ba má yá wá ń wèrè o.
Pẹ̀lú náà, ṣé pẹ̀lú gbogbo ẹ̀bùn yín náà ni ẹ̀ wá ṣe record kan?
Ìṣẹ́yọ kan.
Ẹ wo composition, ẹ wo àgbékalẹ̀ orin. Ìwọ tó jọ́mọ Òṣòdì, lára àwọn ògo wa tá a lè tọ́ka sí rè. Ìgbà tẹ́ wá dẹ́kọ̀ọ́ yẹn, tẹ́ bẹ̀rẹ̀ fújì tí yín, ṣé Òṣòdì náà lẹ dì mú ni àbẹ́ tó ń sún kúrò lóṣòdì?
Òṣòdì mo dì mú, Òṣòdì mo dì mú, mi ò lọ ibi kankan. Mushin tí mo wà, mi ò kọrin Mushin, ṣùgbọ́n mo súnmọ́ Mushin dáadáa rí i pé kì í ṣe pé mo fi bẹ̀ ṣe gbé gbígbé o. Mo súnmọ́ bẹ̀ gẹ́gẹ́ bíi pé bẹ́ẹ̀ mo ti ń ṣiṣẹ́ tí mò ń ṣe spray painter yẹn gbà yẹn.
Painter.
Gbogbo àwọn most of àwọn olórin bẹ̀, kò sí tí mo fẹ́ máa mọ̀. Mo mọ Fẹ́mi Àyìnlá, Fuji Polyester. Mo mọ Súlè Akatabu tó ṣàyẹ̀ láìsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, mélòó mo fẹ́ kà? Àwọn tí mo rántí nínú wọn ni mo sọ yẹn.
Lẹ sọ yẹn, ẹ̀yin
Ọmọ Bílíàmínú ní Kìlání bí mọ́sálásí yẹn, mo mọ̀. Àríkẹ́ wà, Musili Àríkẹ́, ó wà ládìsán àyàmẹ́. Mọ́ìdín ó wà ní ṣáìdì àgbàdo yẹn náà ló wà. Ká má jẹ́ kíra àwọn yẹn ń lọ bẹ́ẹ̀, torí ẹni Ọlọ́run bùn, òun ló mọ̀ pé ẹ̀bùn ó ṣe pàtàkì. Òun Ọlọ́run bá bùn ní, òun Ọlọ́run bá bùn ní, yàtọ̀ sákọ̀ọ́gọ́ ṣe o ara wa. Òun Ọlọ́run bá bùn ní, òun Ọlọ́run bá ṣe, yàtọ̀ sáwọ́ kọ́ ṣe rárá rárá. Àwa tí ìdàgbà jinlẹ̀, epo rèképo tí ó yọ wá o. Ẹ má jẹ́ jáfọ́ tẹ̀ bá tó dá jẹ́.
Ẹ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún gbogbo àwọn tó wò wá kó tó di pé mo wá pe elégbè yín wá, àwọn náà fẹ́ sọ nǹkan kan àbí méjì.
Ẹ ní bínú lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ̀yin ní kẹ́ ẹ sọ.
Ṣé wà lórí WhatsApp ṣá?
Mo wà níbẹ̀.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 09014741704, 09014741704, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni.
Gbogbo time tá a bẹ̀rẹ̀ láàárọ̀ mi láti máa ń ṣe practice gbogbo time yẹn. Then gbogbo wa bí ọ̀rẹ́ ni gbogbo wa jẹ́ ta fi ń tẹ̀lé wọn aláìkẹ́ pé orin ẹ̀ wà pa la fi wà pẹ̀lú ẹ̀ ńgbà yẹn. Gbogbo time yẹn dẹ̀ rèé, tó bá ní play, gbogbo time yẹn a máa tẹ̀lé, gbogbo a máa wà pẹ̀lú ẹ̀ àtàwọn bọ́ńbọ́ ìmọ̀ gbogbo wọn mọ́ àwọn ọmọ yìí náà. Tó bá ní ó ń lọ party kan, gbogbo àjọ máa lọ ní, bóyá lọ Abẹ́òkúta, àjọ ń lọ ni tó ṣe. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run dẹ̀ gbé tiẹ̀ dé, so ó yẹ kó àwọn help ẹ̀, but wọn help but bóyá ń lọ yìí, nǹkan tákan máa tèmi máa sọ ni pé kán ṣàánú, ó yẹ kán ṣàánú pé gbogbo time tí ò sí kankan ó wà pẹ̀lú wọn, kán ràn án lọ́wọ́, kán bá wa gbé dìde.
Bàbá ní akẹ́rú irú ẹrú àbàjẹ́ ọmọ Tọ́lá ní. Bàbá ní àpọ̀ àwọ̀fà ìwọ̀fà kúnú oko. Bàbá ní àpọ̀ rẹ ní Àdìsá mi webẹ̀ máa pọ̀ mọ́ sóróyè. Èèyàn Tajudeen ní fẹ́láfẹ́lá àǹbọ̀yà ajá ní Ṣàngó ló ní iṣẹ́ rẹ̀ o.
Àǹgẹ̀rẹ̀ ẹlẹ́sẹ̀ kan ṣo, kàkà kó ṣubú ara ló ń dá o. Àti kọrin lóríṣiríṣi o, máma fi mí dára tí ò dá wádìí sàó mọ́tọ́lá ní tẹ́tẹ́ wá ti jẹ́ alára lálẹ́ nìyàn, tẹ́tẹ́ àwa ti jẹ́ òye, àwa ti lára lálẹ́ nìyàn, tẹ́tẹ́ àwa jẹ́ àṣà ṣe ti láyé wa o. Mọ́rùfù mi ebi ọmọ ẹ̀gbájí ìbòdù ọmọ erin jogún ọlá. Ebi tí jẹ́ Mọ́rùfù mo gbà fún ẹ̀tọ́ ẹ bá mi tọ́jú ẹ̀, ọmọ ẹ̀gbá kan náà ní gbogbo wa. Ṣẹ́ẹ̀fì mi ò àláwádé aláwọ̀ mi ṣẹ́fì ò bàbá ráfíà ọlọ́mọdé orógùn àkówá bá májò orógùn àdáwá bá ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹ́sẹ̀ o kò máa ní wọlé tọ̀ ẹ wá wábì láàyè ta òfin kí ọlọ́run jẹ́ àṣekò
gẹ́rẹ́.
Ọmọ kékeré presenter oyíyá mẹ́lọ̀ kásínàtì elele babaláyé náà sí gẹ́gẹ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.